Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jù yín lójú. Ẹ̀yin náà ṣe Yomi is working, ó tún bọ̀ wá gbà yín, á tún gbà yín neat, wọ́n á tún lo orí yín. And I'm going to say the Supreme Iron Lady, Supreme, welcome to the club. Do you know why I say welcome to the club? When I was shouting, "This guy is a scam, this guy is a scam," you backed him up, you supported him. Omo na turn by turn, eh? Pray to Baba God make e reach your turn. Supreme, e don reach your turn. Take am like Tylenol, use water drink am. Yomi go show you everything you all discuss. Yomi will twist it around and show you pepper. But I know say you gallant. I know you can defend yourself. Now you will feel what Karimo is feeling. Yomi is not done with you yet though. He is not done with you yet. Supreme said something. Àwọn ọlọ́pàá ń request for 800. Yomi gba 1.1 lọ́wọ́ Supreme. Supreme fẹ́ sọ̀rọ̀ yẹn, wọ́n nọ́rọ̀ accountability kọ́ làwọn ń sọ lọ́wọ́. Supreme, welcome to the club. Karimo ò dá, Karimo gbàbọ̀dẹ̀, Yèyé Kúdí ò dá, Bossman ò dá, Supreme náà ò tún dá mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Supreme ó dé gbọ́n olúgbọ́n, olúgbọ́n mú mọ́ra. Ó dé gbárẹ̀sà, Àrẹ̀sà mú mọ́ra. Ó ti dé bá yín nìyẹn o. Ẹ mú tiyín náà mọ́ra. Iṣẹ́ lẹ máa mú mọ́ra o. Ẹ máa mú mọ́ra ni. Welcome to the club. Ṣó yé yín? Because nígbà tó dé bá wa, tá à ń pariwo profusely, tá à ń pariwo profusely, Ìyá Jókèm. Èmi ti ń ṣàkíyèsí Ìyá Jókèm tipẹ́. There is something Ìyá Jókèm is still hiding about Yomi tí Ìyá Jókèm ò fẹ́ mú jáde. She is hiding something about Yomi. Ẹ pé ńgbà tí Ìyá Jókèm sọ̀rọ̀, Yomi dákẹ́, ìdí ẹ̀ náà talk. Ẹ̀gbọ́n ti fẹ́ kó fúnjọ́ kan lórí platform wọn tún dákẹ́. Ẹ́ olórí burúkú ayé àtọ̀run òun ní láti olórí burúkú ní láti. And PS Foundation, try harder. Ṣòro èmi ò kúkú ń gbowó, mo lówó mi lọ́wọ́. 16 hours ni mò ń ṣe lénìí. By the time tí n bá máa fi ṣe tán, I'm gonna take home over $1,000 tó bá yọ tax tán. Mo ní iṣẹ́ mi lọ́wọ́. You get what I'm saying? You can't buy me. And nínú camp mi bá ṣe kéré tó yẹn, mo sọ nǹkan kan fún yín lánàá. Mo ní ayélujára pè mí ṣàkíyèsí kan pé ṣé kò ń ṣe pé torí Ọlọ́run fẹ́ lo platform yìí fún justice, ó kọ́kọ́ bá mi yọ àwọn kàńdá tó wà ní ìrẹsì lọ́nà, ó kọ́kọ́ bá mi yọ àwọn alábòsí lọ́nà, àbí bẹ́ẹ̀ kọ́? Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdájọ́ yẹn látọ̀dọ̀ mi. Ó kọ́kọ́ fi mí ṣe example. I'm not backing down. The episode of revealing the truth commenced massively. We ain't backing down. PS, kí ló wá ṣe lórí platform láti jẹta? Kí ló dé tó ń pààrọ̀ platform? Kí ló ń lọ tó ń bọ̀ fún? Àbí bẹ́ẹ̀ kọ́? Now ẹ náà ń ṣe phone forensic lábẹ́lẹ̀, ẹ fẹ́ káwọn èèyàn mọ̀. Kí ló wá prompt yín tẹ wá gbé síta? Iṣẹ́ tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ tẹ́ ẹ dẹ̀ tí ì parí ẹ̀, kí ló jẹ́ pé àsìkò yìí lẹ wá gbé síta? Kí ló dé tó jẹ́ ìní ilẹ̀ gbé síta? Tẹ bá dẹ̀ máa gbọ́, wọ́n kọ́ ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ program lọ́dọ̀ láti wọ́n nail me to the wall, wọ́n sọ oríṣiríṣi nípa mi. Woman kan jáde, woman yẹn lémi àtàbúrò òun la jọ ní stopover, ó náà jọ wọ flight kan náà ni. Ṣẹ́rí, àní tẹ́ ẹ̀ bá petition mi pé mi ní second ọ̀sìdá, kò ní dáa fún gbogbo yín. Òfò lẹ́ máa ṣe. I'm still standing on my word. I'm not coming back to that shit. No matter how you try to drag me back, I'm not coming. In a calmly manner, in a respectful manner, I will pass my message across to the audience. Eh? I'm no longer interested in hate, but no slander against me will be allowed. Yomi, welcome back. PS, PS Foundation, try harder, try harder. Láti ayé tiẹ̀ kúkú ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ̀ ń sọ pé Kàrímù ò lẹ́mìí. Ẹ rò pé ọ̀rọ̀ tiyín ló mú mi ké síta. Betrayal látọ̀dọ̀ family ló get to me. Ṣé ó yẹ yín? Kàrímọ́ tẹ wá ń wò yìí, tẹ bá ń gbọ́ energy booster ayé, ó wà ńlẹ̀. But I will tell you this, I will tell you this, I'm not coming back to that shit. I will pass my message across to the public. Fún ẹni tó bá létí kó gbọ́, ẹni tí ò bá létí kó má gbọ́, torí tá a bá gúnyán sínú ewé, tá a ṣe bẹ̀ sínú ẹ̀pọ̀ ẹ̀pà, ẹni máa yó ayó, ẹni tí ò ní yó ò ní yó. Supreme, more is still coming. You're not my friend and I'm not your friend. Ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí ìkànnì yìí, tẹ́ bá rántí pé mò ń béèrè nípa Supreme lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rántí pé mò ń béèrè pé where is Supreme Iron Lady? Where is Supreme Iron Lady? Mo sọ bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Sọ̀nà.
Ẹ̀mí tó ń bẹ̀ mí ṣiṣẹ́ ó yàtọ̀ sẹ́mi tó ń bá yín ṣiṣẹ́. Bóyá ẹ̀mí Bóyá ẹ̀mí yẹn mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí Supreme ni mo ṣe ń bè.
Bóyá nǹkan tí lábẹ́lẹ̀.
Tí n bá Supreme Iron Lady ò ní nọ́mbà mi lọ́wọ́, tí Supreme bá ní nọ́mbà mi lọ́wọ́, tí n bá ń bá Supreme sọ̀rọ̀ lẹ́yìn, kí àwọn ogun ọ̀run kan ṣe ìdájọ́ fún mi. Ẹ̀mí tó ń gbénú èmi ó yàtọ̀ sí tí. I think I sense danger ni ẹ̀mí yẹn ṣe bọ́ta pé check on Supreme Iron Lady. Ó tún dijọ́ kejì, mo tún béèrè, àbí bẹ́ẹ̀ kọ́, pé tá a bá ríra wa, ká máa béèrè ara wa. Supreme ò kì í ṣọ̀rẹ́ mi o, kò kì í ṣe ọ̀tá mi, but I don't know what happened. Ẹ̀mí yẹn kàn sọ pé kí n sọ síta pé àti rárábìnrin yìí ti pé àṣọ ń ṣe tiẹ̀ ń bì kan tèmi ò mọ̀, àṣọ ń ṣe tiẹ̀ ń bì kan tèmi ò mọ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀mí tọ̀ mí wá pé arábìnrin yìí ṣó wà òkè, mi ò mọ̀ pé ìgbìyàn tẹ̀tọ̀ ń gbìn lábẹ́lẹ̀ ló jẹ́ kí n sọ síta pé Supreme ńkọ́. Why tí mi ò béèrè pé Papariano ńkọ́? Why tí mi ò béèrè pé lágbájá mi ńkọ́? Why tó jẹ́ Supreme ni? Ẹ̀mí tó ń gbénú èmi ó ju ti gbogbo yín lọ. Supreme, more are still coming. Be prepared. More is, I'm not saying you should come and team up with me. I dey gallant. Ṣé wàá rẹ̀ àwọn mẹ́rin tọ́lọ̀ fi ṣe iná sàkó mi ẹ̀, àwọn mẹ́ta yẹn, ẹ try, keep trying, ẹ fẹ́ kú. I'm not coming back to you guys. I'm not gonna scream. I'm not gonna do anything. This way náà ni mo ṣe máa pass message mi. Ẹ mẹni tẹ́ ẹ mess pẹ̀lú. Àwọn tó ń gbénú mi ó ju ẹni tó ń gbénú ayé lọ, ó ju àwọn tó ń gbénú ayé lọ. Supreme, èmi ò rí jù bẹ́ẹ̀ lọ o. More is still coming, but I know you gallant. Ah, mo wà lórí show ǹjọ́ yẹn ni lẹ̀mí ní kí n béèrè pé arábìnrin yìí ń kọ́, ó tójọ́ mẹ́ta tari. Ó tún dijọ́ kejì, mo tún béèrè. Wọ́n ṣe ń fẹ́ sọ pé ẹ fi Supreme lẹ́nu. Mo ní no, I didn't know danger was coming. I didn't know pé ọ̀tẹ̀ wà níbì kan tó fẹ́ jáde. Supreme, ẹ mà bá Yọ̀mí jẹ, mà bá mu, ẹ mà fún Yọ̀mí lówó, àbẹ́ ẹ̀ mọye tí Yọ̀mí máa gbà lọ́wọ́ yín ní kọ̀rẹ̀. Welcome to the club. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́yìn ènìyàn sọ̀rọ̀ kẹsà torí break mi ti fẹ́ wà. Paparazzi, welcome. Mo ní kí n sáré ṣe láìpẹ́ má.
Ẹ wá jẹun. Ẹ wá jẹun, ẹ
Ìbàdàn ṣe wà.
Agbábẹ́rẹ́.
Ẹ káàsán, sis.
Agbábẹ́rẹ́. Ẹ káàsán jáde.
PJ, ẹ ṣáà máa rántí kan pé ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò. Ṣé ti rántí? Ṣé rántí? Ṣé rántí? Ẹ rántí? Ọjọ́ tẹ bá ti fẹ́ bínú, tẹ́mi bá ti sọ fún yín pé ṣé rántí, ẹ tètè máa padà wálé. Bẹ́ẹ̀ Paparazzi, ọlọ́run bí ọmú àpè. Paparazzi, bó wọ́n ti rí píkṣà àwọn ọmú ìná.
Gbogbo yàmàyàmà tó ń ṣe yìí kò ju revealing the truth tá a gbé jáde yìí lọ.
Wọn ò mọ ibi tí nọ́mbà ti máa bà wọ́n, wọn ò mọ ibi tó bẹ́ẹ̀ ti máa jáde lẹ́yìn wọn. Wọ́n wá lọ gbé nǹkan kan wá láti distract we gallant.
Ok, wọ́n ní SAN wọ́n pariwo lọ́la pé ẹ̀yin ni first nurse, ẹ̀yin ni first nurse. Kí wọ́n dẹ̀ sue yín náà, kí wọ́n petition yín, kí wọ́n ní kí SAN ó petition yín. Tí wọ́n bá dẹ̀ petition yín, ṣe bẹ́ẹ̀ máa gba petition. Bóyá bá máa invite yín wá sí Naija ni o.
SAN ò lè petition. Tí SAN bá petition mi láti Naija, èmi lè má wà. Tán bá bí wọn dáa, kán fún kán ra ticket fún Yomi, kán ní kó wá petition mi l'Amẹ́ríkà. Rhode Island ni mo wà.
Ìbá Àwọn tó ṣàjọ ṣe justice fún Mohbad, wọ́n wà l'Amẹ́ríkà bí, kí wọ́n dẹ̀ ní kí wọ́n petition yín náà.
Wá petition. Kí gbogbo Yomi la ṣíwájú wọn. Yomi ní visa lórí pálí ẹ̀.
Ogun àbí?
Kó wá gather àwọn jọ, kó gather gbogbo wọn jọ, bóyá wọn 10, bóyá wọn 20, kí gbogbo wọn wá sign, kí gbogbo wọn sign petition. Gbogbo yín tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ mú Rhode Island, àwọn tó ṣàwà ń bí wà bí Connecticut súnmọ́ Rhode Island, Boston súnmọ́ wa, New York súnmọ́ wa. Gbogbo yín yẹn, ẹ wá ṣara yín jọ lọ́jọ́ court, kẹ wá fèsì mi. Wọ́n bá bí yàrá ìyá yín dá pé èmi ni nọ́ọ̀sì. Mo ti sọ state tí mo wà o. Ẹ sọ̀rọ̀ ìbọn, ẹni mo níbọn o, màá yín mí nu yín, màá yín mí nu yín. Ẹ kú gífà.
Ọpọlọ á tún jáde.
Ẹ kú gífà.
Ọpọlọ wọn
Mo mọ ibi tí máa gbé sí fún yín tó jẹ́ pé ẹ ní dé hospital, ẹ ní dé hospital. Èèyàn tó gba tírénì bọ́ ṣe yìnbọn, ẹ ní dé hospital. Ẹ ò pé èèyàn tó kàn lọ ra bọ́n, mo gba tírénì ẹ, wàláhì, ẹ ní dé hospital. Self defence dẹni. Wọ́n bá bí yín dà, ẹ ra ticket fún ẹ. Rò pé tẹ bá ṣe yẹn, gbogbo ariwo yìí máa dá dúró ni. Ṣé tẹ bá wá mú èmi tán mú èmi? Ah, ọmọdé ò rí yà ni ò ká. Gbogbo nǹkan tí mo ṣe rò pé mi ní kà ní tó bá pẹ́ wá mú mi. Ẹ̀ ń struggle pẹ̀lú àdúrà, ẹ̀ ràdúrà mọ́. Èmi dẹ̀ wà nílùú tó fi ń wà, tó fi ti ń ṣiṣẹ́. Ẹ̀ dẹ̀ ń waste time yín lórí èmi. Competition gbá mi dìkẹ́ wá gbé mi náà. Tó bá ṣú ọ fún yín, kò ní dá fún yàrá ya gbogbo yín. Ẹ sọ̀rọ̀ jàre, ẹ̀yin tèmi.
Sókè bẹ́ẹ̀ yẹn sọ̀tà ìfowó sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti ẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ìbínú aláàbínú mọ́ lórí ìkànnì yìí sẹ́. Àbá wọn bínú mọ́ àdẹ̀jà mọ́. Paparazzi tí mo ní jí wá lálẹ́, màá play voice note Àbíkẹ́ fún yín. Ẹ máa gbọ́rọ̀ Àbíkẹ́. Gbọ́dọ̀ di Àbíkẹ́ kan náà, lọ́ọ̀yà Kàbírú.
Kí ló sọ?
Kí ló ṣe?
Lọ́ọ̀yà Kàbírú ní ẹ̀ẹ̀ràn ṣòro ayé yín níbi tó ti ṣe wípé ọmú tẹ ní ẹ̀ẹ̀ràn ṣòro ọ̀tọ̀ ní ṣòro kan tẹ̀ràn olórí èrè tó fàwọn ọmọ UAE, ó tún fi wá parí pé gbogbo àwọn obìnrin táwa UAE sí aṣẹ́wó là ń ṣe. Jẹ́ káwọn ọmọ UAE ò mú ẹ sọ́wọ́. Ó mọ̀ wípé wọn àgbọ̀ pàà. Ó láwọn ọkùnrin UAE bíi ayélujára, ó ní 419 ni wọ́n ń ṣe ń bẹ̀. Ó láyélujára pé 419 láyélujára ń ṣe ní UAE. Ó láwọn obìnrin, ó láwọn ẹni tí ò bá ṣe aṣẹ́wó, ó ní.
Assalamu alaikum.
Aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ wo, mo ṣáà record voice.
Distraction ni o, distraction torí revealing the truth ní gbogbo wọn ṣe ń gbọ́.
Ọ̀dọ̀ ọ̀dọ̀ akálòlò ló lọ.
Ṣẹ́yìn rí Ṣẹ́yìn rí PS lórí platform mi rí? Ṣé ẹ rí ń bí rí? Ó wá ń jẹta, ó tún wá lánàá. Ẹ mọ̀ pé ó le gan ni. Ẹ fẹ́ kú. I'm not fighting you guys. I'm gonna pass my message across, and I'm episode of the revealing the truth commence massively. Kí ló ń lé yín léré? Kí ló ń gbọ̀n yín lára? Tẹ́ ìfara burúkú balẹ̀. Bíbélì ní tí wọ́n bá ṣe gbára kiri ó ya ọ̀bẹ àbí bá rẹ̀ fi sọ.
Yóò yọ tó bá ṣe rere.
Supreme, Ẹ̀kú àmójú àbẹ́kú lédè, ẹ̀kú àmójúbà Yomi o.
Orúkọ tó ṣe fún Supreme yẹn ni ọmọ àwọn people, they won't stop surprising us o. Yomi tó ti bá Supreme jẹ, tó ti bá Jókèm, tó ti bá Jókèm jẹ.
Ẹ̀gbọ́n tí ìyá Jókèmù ní wípé káwọn méjèèjì ọmọ dárúkọ àwọn mọ́rọ̀.
Jokem ní a lot. Jokem ní a lot nípa Yomi.
Yes, I know.
Ó ṣì ń reserve ẹ̀ ni.
Ẹ̀gbọ́n tó sọ pé kó má dárúkọ àwọn mọ́rọ̀.
Kí ló máa ń pè kínní iná? Kí lẹ máa ń pè náà? Ṣe eléyìí àwọn Àwọn Kenya máa ń pè ní chapati.
Ṣé pálapà kọlẹ̀?
Ẹ jẹ́ ń jẹ chapo. They call it chapati, they call it chapo. This is not pancake o, this is chapo.
Chapati nìyẹn náà.
Ẹ jẹ́ ń jẹ chapati mi.
Ọ̀tọ̀ ní parata, ọ̀tọ̀ ní parata.
Chapati.
Ayélujára, ẹ ti jẹ chapata wa àbí?
Chapati àti yamachoma. Chapati àti yamachoma.
In fact, kí lèèyàn ti fi ń ṣe? Ah, ah. Kí lèèyàn ti fi ń ṣe? Ó yapa.
Oúnjẹ tí wàá nínú àlèmọ́jẹ lójúmọ́ kan.
Ṣé tarabic ni?
Kí ló ń lé wọn lórí?
Ṣé tarabic ni àbí ti àwọn India gbogbo wọn bẹ̀yẹn?
Kí ló ń lé yín léré? Mi tí dọ́dọ̀ yìí.
Ẹ wọ jẹ́ kó máa àwọn òkúrò Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa sọ ọ́ lọ.
Ìyá olórí kò lọ títí, ẹ káàbọ̀. Mi tí dọ́dọ̀ yìí.